Orúkọ Jésù, orúkọ Jésù ayérayé, a yìn ọ́. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìwàláyé yín nínú ayé wa. Ẹ̀yin ni Ọlọ́run, kò mà sí ẹlòmíràn. Pa wá mọ́ ní ojú oorun wa. Ẹ dáàbò bò wá. Ẹ jẹ́ ká sùn ní ayọ̀ àti àlàáfíà. Ẹ ò jẹ́ á ṣàsùn jí. Ẹ ò jẹ́ á rógun ìdágìrì òru. Ẹ ò jẹ́ á sáré pa ládùúgbò. A gbé ọ̀gá o, ọba tiwa o. A yìn yín lógo. A sọ pé ẹ ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣeun, ẹ̀mí mímọ́ ẹ ṣeun. Báwo bá lè dúpẹ́, a jẹ́ aláìmoore o. Oore yín pọ̀ lórí ayé wa. Oore ìpamọ́, oore ìdásí, oore ìrànlọ́wọ́, oore ìwàláàyè, oore ìbùkún, oore ààbò. Ẹ ò jáyé gbọkọ mọ́ wa lọ́wọ́. Ẹ ò jáyé gbaya mọ́ wa lọ́wọ́. Ẹ ò jáyé gbọmọ mọ́ wa lọ́wọ́. Ẹ̀yà ara wa ẹ jọ̀ọ́ daṣẹ́ sílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín. A dá gbogbo ọpẹ́ padà fún yín. Gbogbo ẹnikẹ́ni tó wà ní orí ìdùbúlẹ̀ àìsàn, a dúpẹ́ pé ẹ̀yin ọ̀run wò wọ́n sàn o. Gbogbo ẹni tó wà nínú rọ́jú jẹ rọ́jú mu, a dúpẹ́ nítorí pé ó dá sí ọ̀rọ̀ ayé wọn. Gbogbo ẹni tó ń la ìpọ́njú kan kọjá, a dúpẹ́ nítorí pé ó mú kúrò. A dúpẹ́ pé ó fi ọwọ́ ìyanu bá wọn rìn ní òní. Ìjáde wọlé wọn, ẹ ó bá wọn lọ, ẹ ó pa wọ́n mọ́, wọ́n á lu àlùyọ. Mo dúpẹ́ pé àwọn ọmọ yín yóò lu àlùyọ ní òní, ní òní, wọ́n ó lu àlùyọ. Nínú ìyókù oṣù yìí, wọ́n ó lu àlùyọ. Ní ọdún tá a wà yìí, ọmọ yín yóò lu àlùyọ. Àlùyọ lọ́tùn, àlùyọ lósì, ẹ̀mí mímọ́ o. Ẹ ó fọhùn sínú ayé wa. Ògo ni forúkọ mímọ́ yín. A yìn Ọlọ́run ìgbàlà wa. Gbogbo ibi tí a ti mójú ògo yín bínú, Olúwa ẹ ṣàánú fún wa o. Ojú ẹ̀yin Ọlọ́run korò sí ẹ̀ṣẹ̀. Olúwa ẹ ṣàánú fún wa. Ẹ mẹ́ bá wa pàdé nínú àdúrà yìí. Ẹ má jẹ́ agbágbànú àdúrà. A ó yin Ọlọ́run wa, Jésù agbára wa. Ẹ kà sí Bíbélì wa sí Psalm 107, ẹsẹ̀ 28, 29, 30. Nígbà náà ni wọ́n kígbe pé Olúwa nínú ìpọ́njú wọn, ó sì yọ wọ́n kúrò nínú ìṣẹ́ wọn. Ó sọ ìjì di ìdákẹ́rọ́rọ́, bẹ́ẹ̀ ni rírú omi rẹ̀ dúró jẹ́. Nígbà náà ni wọ́n yọ̀ nítorí tí ara wọn balẹ̀, bẹ́ẹ̀ ni ó mú wọn wá sí èbúté ìfẹ́ wọn. Orúkọ Jésù, ẹ máa mú yín wá sí èbúté ìfẹ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń jáde lọ lónìí, èbúté ìfẹ́ yín, ibi tó wù yín kẹ́ dé, Ọlọ́run á lànà ọbẹ̀ fún yín. Ẹ má jẹ́ ó sú yín, ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ má jẹ́ ó rẹ̀ yín. Ẹni tí ò bá sú, tí ò bá rẹ̀, òun ló ń gba ipò nínú eré ìje. Ẹni tó bá sú, tó bá rẹ̀, kò ní nǹkan kan gbà. Ṣùgbọ́n ẹni tí ò bá sú, tí ò bá rẹ̀, tó ń fi àdúrà tì, tó ń fi ìrọ́jú tì, tó ń fi ìforítì tì, tó ń fi ìfaradà tì, tó ń fi ṣiṣẹ́ kárakára tì, òun ni ó gba ipò, òun ni ó gba adéyè, òun ni ó gba ife ẹ̀yẹ. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Bí Ọlọ́run ṣe ń bẹ tí kò yí padà, ẹ ó lu àlùyọ. Bá ti pẹ́ tí alágbẹ̀dẹ ti ń lu irin lójú kan, ìjọ́ kan á lu àlùyọ. Lórúkọ Jésù, ẹ ó lu àlùyọ. Gbogbo ohun tí ẹ fẹ́ ní ọwọ́ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún yín. Gbogbo oore tí ọkàn yín fẹ́ yẹn, àwọn ọ̀run á ṣe fún yín. Olúwa á dá yín lóhùn, ẹ ó dẹ̀ ní ẹ̀rí ńlá. Odò ọlá yín, odò ògo yín kì yóò di aginjù. Lórúkọ Jésù, ilé ọlọ́ràá yín kì yóò di ilẹ̀ aṣálẹ̀. Ilẹ̀ aṣálẹ̀ yín yóò di ilẹ̀ ọlọ́ràá. Fẹ́ kí a sáré gba àwọn àdúrà kan láàárọ̀ ká tó jáde. Tá bá dẹ̀ ti jáde, ẹ jẹ́ ká gbà bá ṣe ń lọ. Ṣé mọ̀ pé àkókò tó ní kálukú ń jáde ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò síbi tá a ti lè gbàdúrà. A lè gbà nínú mọ́tò, a lè gbà níbi iṣẹ́, a lè gbà lórí ibùsùn. Ibi tó bá ká yín mọ́, mo fẹ́ kẹ́ gbàdúrà dáadáa. Ẹ má ṣaláì gbà ó, nítorí pé ó ní ẹ̀rí láìpẹ́ láì jìnnà. Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ ká gbà láàárọ̀ yìí ni pé Olúwa fi òpin sí ìṣẹ́ àti làálàá nínú ayé mi. Ìṣẹ́ àti làálàá ó ti sú mi. Ká iṣẹ́ bí erin, ká jìjẹ ìlérí ó ti sú mi. Olúwa fi òpin sí ìṣẹ́ àti làálàá. Orúkọ Jésù, gbogbo tí ẹ bá fẹ́, àwọn ọ̀run á bá yín fẹ́. Gbogbo tí ẹ bá kọ̀, àwọn ọ̀run á bá yín kọ̀. Ẹ kọ̀ làálàá, ẹ kọ̀ ìṣẹ́. Mo bá yín kọ̀ lórúkọ Jésù. Olúwa fi òpin sí ìṣẹ́ àti làálàá nínú ayé àwọn ọmọ yín o. Olúwa fi òpin sí. Jésù Olúwa wa. A gbàdúrà, Olúwa sọ ìkorò di ayọ̀ nínú ayé mi. Ohun gbogbo tí mo ń rí nínú ayé mi tí ò fún mi láyọ̀. Ohun gbogbo tí mo ń rí nínú ayé mi tó ń fa ìkorò fún mi. Ohun gbogbo tí mo ń rí nínú ayé mi tó ń fa ẹkún àti òṣè fún mi. Olúwa ẹ fi òpin sí. Olúwa ẹ sọ ìkorò di ayọ̀. Ìkorò tó wà nínú ayé mi, nínú ilé mi, Olúwa ẹ bá mi sọ di ayọ̀. Ìkorò tó wà nínú iṣẹ́ mi, Olúwa ẹ sọ di ayọ̀. A ti gbé àáké lé gbogbo igi tí kò so èso, tí kò so èso rere nínú ayé mi. Gbogbo igi tó ń so ìkorò, Olúwa ké lulẹ̀, Olúwa ké lulẹ̀. Olúwa, ẹ mọ́ yóò fa orísun ìkorò túnú ayé yín o. Adùn ní tí ń lọ́jọ́ gbogbo. Ẹ máa kọjá lọ sí orísun ayé yín, á fi adùn síbẹ̀, á fa ìkorò kúrò. Ìkorò ti kúrò nínú ayé yín. Adùn ní tí ń lọ́jọ́ gbogbo. Jésù agbára wa. Ẹ ó pe orúkọ Jésù, yóò níná nínú. Ẹ ó sọ pé Olúwa o, pàṣẹ kí ìjì tó wà nínú iṣẹ́ mi kó dákẹ́ jẹ́jẹ́.
Ìjì tó ń jà nínú iṣẹ́ mi, níbi okòwò mi, nípa ìgbéga mi, ìjì tó ń jà nínú ìgbéyàwó mi, Olúwa, ẹ pàṣẹ kó dákẹ́ rọ́rọ́. Gbogbo ríru omi tó ń yọ àlàáfíà àti ọrọ̀ mi lẹ́nu, òpin dé bá yín lónìí. Òpin dé bá ìjì nínú ìgbéyàwó mi, òpin dé bá ìjì nínú okòwò mi, òpin dé bá ìjì nínú ètò ìṣúná owó mi. Ẹ sọ fún Ọlọ́run gbogbo tí ẹ bá fẹ́ kí òpin dé bá, ẹ bẹ̀rẹ̀ sí ní pàṣẹ. Òpin dé bá ìjì, òpin dé bá ìní, òpin dé bá ìrọ́nà lọ, òpin dé bá ìláyọ̀, òpin dé bá ìnídùnnú. Ogun tí ẹ bá fẹ́, ó pàṣẹ o. Ẹlòmíì láti bí ọdún 10 sẹ́yìn kò rí ohun rere kankan náwọ́ sí. Olúwa o, òpin dé bá ìrí ohun rere náwọ́ sínú ayé mi. Lórúkọ Jésù, mo pàṣẹ sínú ayé yín, òpin dé bá ìjì inú ayé yín o. Ìjì ò ní jà yín mọ́ o. Jésù agbára wa. Ó sọ fún Ọlọ́run, Olúwa, bù sí iṣẹ́ mi, bù sí ayé mi, sọ aginjù mi di omi, sọ aginjù mi di omi, sọ ilẹ̀ gbígbẹ mi di orísun omi ńlá. Bù sí iṣẹ́ mi, bù sí ayé mi, sọ aginjù mi di ilẹ̀ ọlọ́ràá, sọ aginjù mi di omi ńlá, sọ ilẹ̀ gbígbẹ mi di orísun omi ńlá. Jẹ́ kí n jẹ́ orísun ìbùkún fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Olúwa, bù sí ilé mi, bù sí iṣẹ́ mi, sọ ilẹ̀ aginjù mi di omi, sọ ilẹ̀ gbígbẹ mi di orísun omi ńlá. Jẹ́ kí n jẹ́ orísun ìbùkún fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Gbogbo èèyàn kọ́ ló máa jẹ́ president, gbogbo èèyàn kọ́ ló máa jẹ́ governor, ṣùgbọ́n ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá jẹ́ orí, ẹ̀yin ni president unit yín yẹn, ẹ̀yin ni governor unit yín yẹn, nínú ẹbí yín, tẹ́ bá jẹ́ orí nítòótọ́, ẹ̀yin ni president ńbẹ̀, ẹ̀yin ni governor ńbẹ̀. Gbogbo èèyàn lè má jẹ́ president orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan náà, ṣùgbọ́n gbogbo èèyàn ló jẹ́ president unit ibi tó bá wà. Lórúkọ Jésù, Olúwa yóò bùkún fún yín, yóò dẹ̀ sọ yín di orísun ìbùkún fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Jésù agbára wa. Ẹ ó gba àdúrà tó tẹ̀lé, ẹ ó sọ fún Ọlọ́run, ẹ ó porúkọ Jésù lẹ́ẹ̀kan tó, ẹ ó sọ pé Olúwa o. Bíbélì pé tó bá kọ ẹnikẹ́ni fún ọgbọ́n, kó béèrè lọ́wọ́ ìwọ Ọlọ́run. Olúwa, mo wá síwájú rẹ ní àárọ̀ yìí láti béèrè fún ọgbọ́n nípa ti iṣẹ́ mi tí mò ń lọ bẹ̀ báyìí, Olúwa kọ́ mi. Nípa ti okòwò mi tí mo fẹ́ jáde máa lọ ṣe báyìí, Olúwa kọ́ mi. Ní orí ohun gbogbo tí mò ń ṣe, Olúwa kọ́ mi. Ẹ á lè kọ́ ẹni tó bẹ̀rẹ̀ láti kékeré. Kò sí nǹkan tó burú kéèyàn bẹ̀rẹ̀ láti kékeré, ṣùgbọ́n tọ́lọ́run bá kọ́ ẹ mọ̀ ṣe láàrin ọdún 2, 3, ó ti di ńlá nìyẹn. Gbogbo nǹkan náà kékeré lèèyàn bẹ̀rẹ̀, ṣàṣàyàn náà ló bẹ̀rẹ̀ ní ńlá, kékèké kékèké náà lèèyàn bẹ̀rẹ̀. Nígbà tí Ọlọ́run bá kọ́yàn, èèyàn wá di ńlá ń bẹ̀. Gbogbo kékèké tó ti ń bẹ̀rẹ̀ yẹn, tó bá béèrè fún ìtọ́sọ́nà, tó lo ọgbọ́n Ọlọ́run, tó lo ìmọ̀ Ọlọ́run, tó lo ọgbọ́n orí ẹ̀, wá di ńlá. Ó yẹ béèrè fún ìtọ́sọ́nà. Olúwa o, ó yẹ fún mi ní ọgbọ́n yín. Ẹ mọ́ fúnra yín kẹ́ máa kọ́ mi. Ọgbọ́n tó bá ta kókó nu okòwò mi, tó bá ta kókó nu iṣẹ́ mi, Olúwa máa kọ́ mi. Ẹ mọ ọgbọ́n yín fẹ́ fi ṣe ọgbọ́n, ìmọ̀ yín fẹ́ fi ṣe ìmọ̀, òye yín fẹ́ fi ṣe òye. Olúwa o, mi ò gbọ́n, mi ò mọ nǹkan kan. Olúwa máa kọ́ mi. Ẹ̀mọ́ yóò máa kọ́ yín. Olúwa yóò jẹ́ ọgbọ́n fún yín. Olúwa yóò darapọ̀ mọ́ yín. Ẹ kì yóò jọra yín lójú. Ọgbọ́n Ọlọ́run á mú yín jánà. Ẹ ó jẹ́ orí o. Jésù Olúwa wa. Ayérayé náà àwọn ọ̀run, a dúpẹ́, a yìn lógo nítorí pé ẹ tún fàyè gbà wá láti bá yín sọ̀rọ̀ fún bí ìṣẹ́jú mélòó láàárọ̀ ẹ̀ka tó máa lọ. A yìn yín nítorí pé alààyè ni ó máa yìn ín, òkú ò máa lè yìn ín. A gbé yín ga nítorí pé ẹ ṣe wá ní alààyè ọkàn. Ẹ̀mí mímọ́ bá ṣe ń lọ bẹ́ẹ̀ lọ, ẹ máa bá wa lọ. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó dà sí ìrìn àjò wa. Mo fi ìrìn àjò ọmọ yín lé ìwọ Ọlọ́run lọ́wọ́. Kò sí kékeré ìrìn àjò, ìṣiṣẹ́ kan sí ìkejì, ibi wà ń bẹ́ o. Ẹ mọ́ ẹ má yẹ kọ́ ọmọ yín gbé ẹsẹ̀ sí ibi. Gbogbo ìgbésẹ̀ yín lónìí kò ní já sí ibi. Ayọ̀ ni ìgbésẹ̀ yín yóò já sí. Ọlọ́run á fún yín ní ọgbọ́n o, tẹ́ ò fi ṣiṣẹ́ yín tí ó fi nítumọ̀, tẹ́ ò fi ṣe okòwò yín tí ó fi nítumọ̀. Ọgbọ́n Ọlọ́run kì yóò kúrò nínú ayé yín. Ọlọ́run á máa kọ́ yín mọ̀ ṣe. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn dà lé lórí. Ẹ̀jẹ̀ Jésù bá yín rìnrìn àjò ní o. Ẹ ó lọ re, ẹ ó bọ̀ re, ẹ ò ní rógun accident, wọn ò ní kọlù yín, ẹ ò ní kọlù yàn. Jésù mòdìná yín po, ó sọ yín dìná àti lọ re àti bọ̀ re. Ẹ̀mẹ́ ìyìn dúró dè ní Síónì, ìyìn dúró dè ní Síónì gbogbo ìgbà, nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Ògo ni forúkọ mímọ́ yín. Ogun tá a béèrè láàárọ̀, Olúwa, ẹ jọ̀ọ́ ẹ ṣe fún wa. Ẹ̀mẹ́ sọ wá di orísun ńlá. Olúwa, ẹ sọ wá di orísun ńlá o. Ilẹ̀ aṣálẹ̀ wa kó di ilẹ̀ ọlọ́ràá. Ẹ sọ wá di orísun omi ìyè ńlá. Olúwa, ẹ ṣàánú fún wa. Ẹ pa wá mọ́, ẹ pa wá lẹ́rìn-ín. Ẹ já rí oore dúpẹ́ sí ní àṣálẹ́. Ẹ ṣé o, Jésù agbára wa.